Àwọn akẹ́kọ̀ọ́ KWASU kọlu tẹ̀sán ọlọ́pàá Malete. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kejì yìí ní kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Victor Ọláìyá, fi ìròyìn kan léde pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì yìí ni àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì ìpínlẹ̀ Kwara, KWASU, tún jáde lọ́pọ̀ yanturu ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́, tí wọ́n sì ń pariwo pé àwọn kò fẹ́ rí NDLEA nínú ọgbà iléèwé àwọn mọ́ láíláí. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ń ṣe ìwọ́de ọ̀hún lọ́wọ́ ní ikọ̀ ọlọ́pàá kan tí wọ́n ń pè ní Black Spots wá sínú ọgbà iléèwé náà pẹ̀lú ọkọ̀ Toyota Hilux tí nọ́mbà rẹ̀ jẹ́ AGL 574 HZ. Wọ́n kó àwọn agbófinró mẹ́rin tó ń bọ̀ láti Ìlá Ọ̀ràngún tí Inspector Ibrahim Ali kó sòdí. Ń làwọn akẹ́kọ̀ọ́ náà bá rò pé NDLEA ni wọ́n. Ọ̀rọ̀ náà ló sì di wàhálà ńlá. Nínú àtẹ̀jáde kan tí alukoro ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fi síta tó ti Aláròyé lọ́wọ́ ní kọmíṣánná ọlọ́pàá ọ̀hún, CP Victor Ọláìyá, ti ní wọ́n lé àwọn ọlọ́pàá ọ̀hún léré lọ sí iléeṣẹ́ ọlọ́pàá Malete, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí lẹ̀ wọ́n lóko lọ́tùn-ún lósì. Wọ́n bà mọ́tò wọn jẹ́, tí wọ́n sì tún bà páànù mọ́ṣáláṣí àgọ́ ọlọ́pàá náà jẹ́. Bákan náà ni ọlọ́pàá kan, PC Fáyẹmí Kẹ́hìndé, farapa níbi ìṣẹ̀lẹ̀ náà. Kọmíṣánná wàá rọ àwọn akẹ́kọ̀ọ́ yìí láti bomi sùúrù mu o, kí wọ́n yanjú ọ̀rọ̀ náà ní ìtùbínùbí, kí ọ̀rọ̀ náà má di èyí tí apá ẹnikẹ́ni kò ní ká mọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.